Kọ́ ni mo dẹ́gbẹ́ lẹ̀, ẹnìkan ló dẹ́gbẹ́ lẹ̀, ẹnìkan kó ló dẹ́gbẹ́ lẹ̀, àti ẹ̀rọ àwọn tó ń jáde tó ń claim wípé ẹgbẹ́ tí àwọn dá sílẹ̀. Àmọ́ kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Ní Ìkòròdú láti dá ẹgbẹ́ sílẹ̀ fún ìdí kan tàbí ìkejì.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
A ṣòro láti máa dárúkọ wọn kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ mi ní purọ́ fún yín, I appreciate yín gan. Wọ́n bọ̀ wá ṣe vote of thanks o, but mo ní láti dúpẹ́ pé ẹ ṣé gan, I appreciate yín gan. Tí bá ń dárúkọ ní ìkọ̀ọ̀kan, á ti lọ pẹ́ jù because time náà ti lọ. We sincerely appreciate you. Thanks for coming. Our colleague here, our father from other association, our marketers, and everybody here today, you have done well. Having said that, màá kí global president wa. Tí wọ́n bá sọ pé we have spread our tentacles across the board, òdodo ọ̀rọ̀ ni, because mo rántí pé nígbà tèmi lọ sí London, àwọn TAMPAN London chapter ló gbà mí lálejò, àti accommodation àti gbogbo ẹ̀. Lamẹ́ríkà náà, the same thing. We thank God. Mo kí ẹ kú iṣẹ́. You have done wonderfully well. Mo kí gbogbo àwọn board of trustee wa pátápátá. Bóyá wọ́n kí mi nínú wọn lọ́hùn sí mi. Ẹ ṣé. Thank you very much for your cooperation. Nítorí pé tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀, kò lè rí báyìí. Tí ò bá sí ìfẹ́, kò lè rí báyìí. And tí mo fẹ́ sọ lénìí ò tiẹ̀ pọ̀ rárá, bí kò ṣe pé ní orúkọ our board of trustees yẹn, I must really confess to you, we sincerely appreciate what you have done for us today. Because this is first of its kind. Nǹkan tá a máa ń ṣe tẹ́lẹ̀ ni pé ká ní event, tán bá ní event, wọ́n gbé award lé wa lọ́wọ́. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí. Wọ́n ní a day with board of trustee, of which we are doing today. Ẹ ṣe gudugudu méje, ẹ ṣe yàyà mẹ́fà, owó lẹ́ná láti museum, owó ni oúnjẹ, owó ni everything, láì jẹ́ pé wọ́n sọ pé ká mú kọ́bọ̀ wá. We thank you so much for that. I appreciate it. Ọlọ́run àtúbọ̀ fún wa fún yín ṣe. Nínú ọ̀rọ̀ àkọ́kọ́, ó sọ pé you are looking forward for more good relationship between the executive member of TAMPAN and the board of trustees. Yes, I want to assure you, on behalf of members, having said everything at the meeting we held last, I want to assure you of our 99% cooperation. And I hope you won't take it for granted. And I believe you won't take it for granted. I just want to advise all the executive, pátápátá, you have said a lot. Àwọn wo ló wà ń bẹ̀ yẹn? A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lénìí nípa ìlọsíwájú ẹgbẹ́ wa. Ẹ̀yin tẹ̀ ń complain lẹ́yìn, tẹ̀ ń ṣe everything bẹ́ẹ̀. A ti fi àyè sílẹ̀ láti kàn sí wa ní gbogbo ibi tẹ́ bá ti yẹ ká kọ́ mi. Àdé máa kọ́ mi nítorí pé ìrọ̀rùn igi òun ìrọ̀rùn ẹyẹ. Trustee ló lẹ́gbẹ́, fine. Mo Wọ́n ti jọ́nà lánàá nítorí awuyewuye oríṣiríṣi ó lọ. Èmi ni mo dẹ́gbẹ́lẹ̀, èmi kọ́ ni mo dẹ́gbẹ́lẹ̀, ẹnìkan ló dẹ́gbẹ́lẹ̀, ẹnìkan kọ́ ló dẹ́gbẹ́lẹ̀. Àti ẹ̀rọ àwọn tó ń jáde tó ń claim wípé ẹgbẹ́ tí àwọn dá sílẹ̀ ni. Àmọ́ kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Ní Ìkòròdú láti dá ẹgbẹ́ sílẹ̀ fún ìdí kan tàbí ìkejì. Mo dẹ̀ dúpẹ́ lẹ́ni pé a regret decision wa. Ní ilé ọ̀dọ̀ mi ní Ìkòròdú láti dá sílẹ̀. Èmi Adébáyọ̀ Sàlámì gangan ò lè jáde pé mo dẹ́gbẹ́ lẹ̀, nítorí pé igi kan kọ́ kò lè dágbó ṣe. Igi kan ò lè dágbó ṣe, kò possible. Akóríjọpọ̀, àjọsọ, ẹ jẹ́ ká gbà báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká sọ báyìí. Ó ṣe dálẹ̀ gbẹgbẹ́ TAMPAN ṣe wáyé nìyẹn. Anything tẹ́nibàdì bá ń sọ, wọ́n fẹ́ dá rúkèrúdò lẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ní ká rí rúkèrúdò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ kó máa grow tó yìí. Ó dẹ̀ grow, ó dẹ̀ tún máa grow jù yín lọ ní agbára Ọlọ́run. Ibi tá a bá dé kò kéré. Gbogbo àwọn executive pátápátá tó ti bẹ̀rẹ̀ látòrí steering committee, àwọn náà ti try, ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Ìjọba Délé Odúlé, fantastic, ẹ bá mi fún látẹ̀wọ́. Látìgbà tí láti náà ti bẹ̀rẹ̀, fantastic, and it's still going. Wàá sọ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Ẹlòmíín náà tó tún bá wa débẹ̀, á débẹ̀, á ṣe dáadáa, kò ní fa ọkọ̀ ẹgbẹ́ yìí, kò ní fa sẹ́yìn. Ní àsìkò tá a wà yìí, ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ibi tá a bá dé nínú industry, tá a bá ní ká sọ̀rọ̀ ibi tí sinimá dé ní ibi tá a wà yìí, tá a bá ní ká sọ̀rọ̀ ibi tí sinimá dé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé kudos, ká pàtẹ́wọ́ fún Yorùbá sector. We are there, we are in front, and we will continue to be in front. Àríkọ́ṣe ni wá ní gbogbo ìgbà. A láti pay homage fún bàbá wa, Chief Dr. Hubert Ogunde. Àwọn kan ló lànà, làwọn kan fi débẹ̀, àwọn kan fi débẹ̀, ìrẹ́ náà ti débẹ̀. Ọlọ́run kò fọ̀run kẹ́. Bàbá has done well. A dẹ̀ lè gbàgbé wọn láéláé ní agbára Ọlọ́run. Mo ń challenge global president nísìnyí ní agbára Ọlọ́run. Irú day tá a ṣe fún BOT, a gbọ́dọ̀ ṣe fún àwọn ẹni iwájú tó ti lọ. Ní agbára Ọlọ́run kó wáyé lásìkò tí Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe. It is very very important. A gbọ́dọ̀ máa celebrate wọn. Ibi tí a ti ń bọ̀, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Ibi tá a dé, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Àdúrà mi sí wa ni pé Ọlọ́run á máa fún oníkálukú ṣe. Unity, mo tún padà síbẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa. Ẹ tẹ̀lé òfin. Tẹ bá tẹ̀lé òfin, nǹkan á máa lọ déédéé. Á dẹ̀ máa yọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ àwọn organizing committee. No, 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 no. They have tried. Ẹ bá ń fún wọn látẹ̀wọ́. Látòrí alága wọn débi tó dé, ẹ try. Gbogbo èrè téèyàn ń jẹ, gbogbo benefit téèyàn ń rí lórí tẹ́ ṣe yìí, Ọlọ́run á túbọ̀ fún yín. Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ ní tẹ́ o, ẹ ní tí o. Honestly, tí mi bá rẹ́ni tó máa takò mí, on behalf of the board of trustees, I say a very big thank you to every one of you. Thank you. Ẹ ṣé púpọ̀. TAMPAN.
Ẹ fún wọn látẹ̀wọ́. Ẹ kí láàbù.
Nígbà táwa wà ní kékeré, a máa ń aago 7 wọ́n ti fa àwọn time kan sí, tá a máa wo àwọn eré orí ìtàgé kan, bóyá Tolúwa ló nílẹ̀ ni, Àrélù ni, àwọn oríṣiríṣi ló bẹ́ẹ̀ ni. Ibẹ̀ làwọn èèyàn ti ń kọ́ èdè Yorùbá. Yorùbá oríṣiríṣi tá à ń sọ yẹn kò ń ṣe Yorùbá tẹ̀yìn ń sọ nínú sinimá. Ibẹ̀ lọmọdé ti ń kọ́ bọ́n ṣe ń pọ̀fọ̀, bọ́n ṣe.
Kan yìí lọ́lọ́run fún wa. Mo wá bẹ̀ yín. Tí ẹ bá wo gbogbo àgbáyé nígbà tí àwọn president sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní TAMPAN pé ó wà káàkiri gbogbo àgbáyé, àwọn bàbá Bello náà sọ. Kò ṣe pé kẹ́ ẹ sọ, àwọn ọmọ wa, àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó, ẹ̀yin ni wọ́n fi ń kọ́ èdè Yorùbá. Tán bá ti wo fíìmù yìí, òun làwọn ọmọ yẹn fi ń kọ́ Yorùbá. Wọn ò mọ nǹkan kan mọ́. Tẹ́ ẹ bá stop ẹ̀ báyìí, generations lẹ ti lé wọn dànù. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín. Ọlọ́run ò ní jẹ́ kó tán sórí yín o. Ẹ jọ̀ọ́, ṣe rí awuyewuye oríṣiríṣi tẹ́ ń sọ lẹ́ẹ̀kan yẹn. Àwa náà ń gbọ́, àkànṣe ẹ̀fẹ́ fetí, àfẹ́ kó létí wa. Ẹ̀yin náà lẹ máa ṣe àárín yẹn sà. Tẹ́ ẹ make sure pé Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí o. Má jẹ́ kí ẹ̀yìn wa bàjẹ́.
Àmín.
Àwa ní academy àmọ̀ọ́mọ̀ ń parapọ̀ mọ́ yín. Kò sí nǹkan tá a lè ṣe tá a bá rí yín. Kò sí nǹkan tá a lè ṣe lẹ́yìn yín. Lára àwọn ọmọ tá à ń kọ́ ń sìn, tán bá kọ́ tíátà tán ní school, ọ̀dọ̀ yín ni wọ́n wà. Èrè kékeré táwa ń ṣe yẹn, ọ̀dọ̀ ẹ̀yin gan lẹ̀ ń jàǹfààní ẹ̀. Ṣùgbọ́n mo wá ń pè yín níjà lénìí. Owó tẹ́ rí ń díẹ̀ ò tó nǹkan kan. Ẹ jọ̀ọ́, ta ló wà ń di tíátà tó lówó bí Dangote láàrin ìlú? Kò sí, kò sí mà. Ẹ̀rọ owó yóò tó ti Dangote, ariwo yóò tó ti Dangote. Bẹ́ẹ̀ ni mà. N tí mò ń sọ ni pé ẹ jọ̀ọ́, àgbájọ ọwọ́ òun ni wọ́n fi ń sọ̀yà. Ẹ má jẹ́ kó sú yín o. Ẹ bá wa ran àwọn tó ń bọ̀ lọ́wọ́. Ẹ má jẹ́ kó sí èdè àìyedè kankan. Ọjọ́ iwájú tíátà ní kẹ́ bá wa wò. Eléyìí tẹ́ wá dá sílẹ̀ lénìí tẹ́ ṣe yìí lágbára Ọlọ́run. Àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún o. Àáṣẹ míì, àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo dúpẹ́ lọ́wọ́ president àti gbogbo àwọn tó ṣe agbátẹrù eléyìí.
Àmín.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́.
TAMPAN is the most structured, well organized, without comparison. And I'm not surprised because what you are doing can be traced to the discipline and the traditions of our great ancestors. I want to believe that as they are giving you the batons, I want to believe that you will actually collect the baton and run the race successfully to the end, because here today they have been telling you to keep quiet. Here today they have been telling you to at least listen to all the speeches being made, but there's so much noise at the background. Please, if you respect these our leaders, these veterans, I think there should be some silence in the auditorium. Honestly, what we need to do is to continue to pray for these our veterans, for God to preserve their lives so that they can be there for us for many more years. Because we still want to drink from their wealth of knowledge and experience. My leader, sir, may God preserve your lives. And may God make TAMPAN to continue to grow from strength to strength.
Amen.
Nollywood, like the president said, the global president said, that TAMPAN is global. Nollywood is also global. So you are actually the ambassadors. TAMPAN is the ambassador of that global Nollywood. And I think you should give yourselves a round of applause for that.
Ẹ kíláàpù.
I know you may not want to do politics. So whether he's trying to do some politics. But I don't know whether you have built a secretariat for TAMPAN. Do you have a secretariat built for TAMPAN? You can use your board of trustees to penetrate to government, both federal and state. They will give you funds. They will give you funds to build a secretariat for TAMPAN. You need it. God bless TAMPAN. TAMPAN!
Thank you. Our very, very able chairman BOT, Otunba Adebayo Salami. Otunba Amusan is going to do that. Thank you.
Good evening, everyone. I chose myself. Good evening, everyone.
Us together now.
Alhaji Otunba Adebayo Salami was born on the 9th of May 1952 into the family of Alhaji and Alhaja Abdul Karim Ogunleri in the Agege area of Lagos State. A native of Ilorin, Kwara State, he attended A native of Ilorin, Kwara State, he attended Asarudin Primary School, Okepopo, and Adebogun Commercial School, Mushin, Lagos Drama School, and several seminars and workshops, including library course at the National Library and sandwich courses on stage and film production. He started his an actor in 1960 Young Star Concert Party led by the late Ojo Ladipo while in school. After his education, he worked at the Federal Ministry of Works as a library assistant and personal assistant to the then Federal Commissioner of Works, Alhaji Femi Okunnu, between 1970 to 1974. He resigned to join Femi Okunnu Chambers as personal assistant between 1974 to 1976. He started full-time acting in 1976 and practiced traveling theater for several years. He took up the leadership of Ojo Ladipo Theatre Group in 1978 after the demise of Ojo Ladipo. Some of his stage plays include Báyé Bá ń Yẹni, Ẹfúnṣetán Aníwúrà, Òrìṣàbùnmi, Owó Ìdòjì, and several others. He participated actively in many TV series across the country where his stage name, Oga Bello, became a household name even till today. He has participated in different celluloid movies like Kadara, Taxi Driver, Iyaniwura by Adelove and Jaiyesimi, Àyànmọ́ Àròpin Tènìyàn by Ogunde. He produced his first celluloid movie in 1985 titled Ogun Ajayi. He also produced the award-winning movie Ọmọ Òrukàn in 1987. That was the first time I featured in a film,
Ẹ pàtẹ́wọ́.
where he bagged the award of Best African Movie Producer of the Year from British Films London. His last celluloid movie was Ẹ̀rí Ọkàn, produced in the year 1991. With the advent of home video, Adebayo Salami played a very prominent role in making home video acceptable with the first home video, Aṣẹ́wó Tó Re Mecca, and Oko, which became pace setters and a reference point in the industry. He has since produced several home videos, among which are Romoke Agunbari, Morolayo, Ajifa, Ẹni Ọlọ́run, and several others. He is the supervising director for one of the highest grossing movie in 2022, King of Thieves and Jagun Jagun. Adebayo Salami, popularly known as Oga Bello, discovered many of the present stars in the movie industry and is still discovering new talent in his UB School of Performing Arts. A round of applause for that, please. A school set up to discover and train young and budding talents since inception in 2004. The school has trained over 50 students, some of whom are now notable stars. He has over the years made considerable and effective proposals to government, both at state and national levels, on the use of entertainment to promote grassroots understanding and acceptance of government programs and policies. He has produced several enlightenment materials which has helped to make government policies acceptable to the grassroots. Such include, but not limited to, tax drive for Federal Inland Revenue Service, FIRS, Traffic laws in Lagos State for Lagos State Government, government programs for Kwara State, Rights of the Women for Ministry of Women Affairs, and several more. Adebayo Salami was past president of the Association of Nigerian Theatre Arts Practitioners, ANTP, from 2000 to 2004. He transformed the association and changed the fortune of the Yoruba artists. It was during his tenure that the association and the artists gained national recognition. After his tenure, he became a member of the Board of Trustees of ANTP. He was also a member of the Steering Committee of Motion Pictures Practitioners Council of Nigeria, MOPICON, set up by the federal government under President Olusegun Obasanjo to see to the affairs of the movie industry in Nigeria, Nollywood. Also served as a member of the Committee of the Reformation of Entertainment Industry in Lagos State under Governor Babajide Raji Fashola. He is presently Chairman, Board of Trustees of Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN, Chairman, Board of Trustees, Video Club Rental Association of Nigeria, VIRWAN, Member, Governing Council, Kwara State University, Board Member, Molete Film Village, Kwara State, Board Member, Abuja Film Village, Chairman Stroke, Chief Executive Officer of UB Media Network Limited. He is also the chairman to other reputable associations. He also has many awards, both locally and internationally. Adebayo Salami is a successful family man, a father, and a mentor to numerous industry.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.